Àtọ̀sí ẹlẹ́jẹ̀ wà, àtọ̀sí alájá wà. Èsì ń sẹ́ wọ́n pè kàn ní àtọ̀sí ajá.
Èwo lalájá?
Ẹ lọ́wọ́ gbogbo ọ̀tọ́ wa nípa àwọn ní low sperm count, àbí wọ́n ní pé sperm ò tẹ̀sí lára wọn rárá. Púpọ̀ wọn á dà pé àwọn tó bí wọn, wọ́n ti fi àtọ̀sí bí wọn, tàbí àwọn fúnra wọn ti kó àtọ̀sí nígbà tó dé ilé ayé náà ni. Ìkọ́ àti pé tó máa ń pè ní jèríjèrí, tó bá kó wọnú nǹkan ọmọkùnrin báyìí, á máa yọjú síta bí ekòló, á máa sá wọlé. Á máa kó síta bí ekòló, á máa kó wọlé. Irú yẹn tí ìwà pé kó tètè pa wọ́n, máa ní èrí ògì, á máa fún jẹ. Tó bá fún ní èrí ògì jẹ, ó máa bẹ̀rẹ̀ sí máa jẹ ara èèyàn ni. So kó máa jẹ kó pátá. Ọ̀tọ̀ ní kéèyàn kàn máa tọ̀ ẹ̀jẹ̀ nìkan, ọ̀tọ̀ ní pé kó máa tàyàn, kó máa tà láti jọ, kó máa force ìtọ̀ jáde. Oríṣi méjì ẹ̀ nìyí. Kó àti pé ẹlòmíì tó bá ní prostate, ó lè fà kó máa tọ̀ ẹ̀jẹ̀. Ẹlòmíì tó bá ní àtọ̀sí tá à ń sọ yẹn, bí àwọn STDs yẹn, ó lè fà á kó máa tọ̀ ẹ̀jẹ̀. Ẹlòmíì á dẹ̀ máa tọ̀ pẹ̀lú ìtọ̀, ẹ̀jẹ̀ àti ìtọ̀ máa jáde. Á kàn kó bẹ̀rẹ̀ sí ní rú, òun bẹ̀rẹ̀ sí ní gbẹ ni. Ẹlòmíì tó bá wo obìnrin mi, tó bá wo ojú abẹ́ ẹ̀ báyìí, bíi pimples, ó máa bo gbogbo ojú nǹkan ọmọkùnrin Ọmọbìnrin yẹn ni.
Ọmọbìnrin yẹn.
Tó ti é sìn. Tí ọkùnrin bá rí ọkùnrin mi, ẹ máa rí ulcer bí àwọn bíi ewo ẹnu, gbogbo ara nǹkan ọmọkùnrin ló máa wà.
Káì.
Yorùbá Gidi TV.
Ẹlẹ́bẹ̀wọ̀n ẹ̀yin èèyàn wa, bó ni ara ò le bí? Ẹ kú dédé àsìkò yìí o. Àìsàn tí ò gbóògùn àtèyí tó gbóògùn gan, Ọlọ́run ó jẹ́ káìsàn ó jìnnà sí wa. Ìlera pípé ni ó jẹ́ tèmi àtẹ̀yin tẹ̀ ń wò wá. Ẹ káàbọ̀ sórí ètò yìí níbi tí bàbá Aládòó bá a ṣègùn lóòbàrìbá yóò tún ti máa ṣàlàyé àwọn ọ̀rọ̀ nípa àwọn tá a lè ṣe láti fi wà lálàáfíà. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń láǹfààní àti máa wò. Ẹ káàbọ̀ sórí ètò sá.
Ẹ ṣeun olótùú, ẹ kú jọ́ mẹ́ta, àdúrà ó máa gbà, ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o.
Àmín.
Ìkọ́ kì í kéjò lẹ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Ìkọ́ ayé ò ní kọ́ yín lẹ́sẹ̀, tàwọn ọ̀rẹ́ ò ní kọ́ yín lẹ́sẹ̀, àwọn ọ̀tá ò ní kọ́ yín lẹ́sẹ̀.
Àmín.
Àdúrà ó gbà o.
Àmín o.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ máa ń kẹ́kọ̀ọ́ ní ọ̀kan òjọ̀kan ní àtẹnu iléeṣẹ́ wa, látẹnu tiwa tó jẹ́ Dr. Aládò Odùkọ̀yà Sharafadeen Aládò, olùdásílẹ̀ iléeṣẹ́ Holy Peace Herbal Research Center. Àwọn ètò látúgbédé lénìí láti lá kọ́ra lẹ́kọ̀ọ́ nípa ohun tó ń jẹ́ STDs tàbí STI. Wọ́n lọ fẹ́ ká kọ́ra lénìí.
Níbi ìfàyàlùyà, ìjẹran sunkún sí ìbálòpọ̀ ọkùnrin àtobìnrin, wọ́n láwọn àìsàn oríṣiríṣi ló sodo tó lè téèyàn lè kéèrìn láti bẹ̀. Ẹ ṣe já sọ̀rọ̀ díẹ̀ nípa àtọ̀sí.
Yes. Ẹ ṣeun olóòtú.
Èwo náà ń pè látọ̀sí?
Ṣe rí àtọ̀sí, òun náà ní pé nígbà míì kí wọ́n kàn máa tọ̀ ṣeré ṣeré ṣeré. Ẹlòmíì ó lè tọ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́rin kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì tó bá tó wá di ọ̀sán, á máa tọ̀ díẹ̀ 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 báyìí, tó gbé ń tọ̀ yẹn á máa ta. Ẹlòmíì á máa tọ̀, á máa fọwọ́ gbá orí mú báyìí ni.
Ọkùnrin làtọ̀sí ń ṣe ni àbóbìnrin?
Ó ń ṣe ọkùnrin, ó ń ṣe obìnrin, kò sẹ́ni tí ò lè ṣe. Ṣe rí àṣọ àtọ̀sí tó bá bẹ̀rẹ̀ sí ṣèyàn, àwọn àmì tí ẹ̀ máa kọ́kọ́ máa rí òun náà ni pé nǹkan ọmọkùnrin á máa yún. Lẹ́yìn ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní yún, stage àkọ́kọ́ nìyẹn. Lẹ́yìn ìgbà tó bá di ẹlẹ́ẹ̀kejì, á kàn rí wípé àtìtọ̀ wa ń tà òun, ó wá ń lera. Lẹ́yìn ìyẹn, á tó wá máa tọ ọyún. Ẹ̀pọ̀ òun náà máa force tọ̀tọ̀. Tó bá bẹ̀rẹ̀ sí force tọ̀tọ̀ yẹn, ọyún náà bẹ̀rẹ̀ sí jáde. Lẹ́yìn ọyún tẹlẹmí á di ẹ̀jẹ̀.
Egbò tí wà ń bẹ̀ nìyẹn.
Egbò ti wà nínú yẹn nìyẹn. Nítorí pé
Ṣé àtọkùnrin àtobìnrin náà ló ń tọ oyún?
Àtọkùnrin àtobìnrin ló máa ń tọ oyún.
Káì.
Tètè ń sìn. Obìnrin míì á máa tọ ẹ̀jẹ̀. Ṣe pé inú abẹ́ obìnrin fẹ̀ púpọ̀. So àti tọ́ tí wọ́n yẹn kàn máa rí pé wọ́n ní discharge. Bí etí nǹkan ọmọkùnrin á rí ìpín ń bẹ̀, àbí kó rí ọyún ń bẹ̀. Ẹ rí pé ọkùnrin tí wọ́n fẹ́ bóbìnrin ṣe ń gbà míì, ibi gànràngànràn kò ní jẹ́ kí èèyàn ráyè wò pé kí ló tẹ̀ wá ń bẹ̀, àti pé bẹ́ẹ̀ gan farapamọ́. Ẹlòmíì á kàn kó sínú kòtò yẹn ni. Tó bá ti á kó sí báyìí, ó ti lè kó àìsàn àtọ̀sí nìyẹn. A máa tọ oyún, a máa tọ ẹ̀jẹ̀, ó lè wú ńgbà míì. Ẹlòmíì ò tiẹ̀ ní tọ ẹ̀jẹ̀, oyún nǹkan ló máa tọ̀. Nǹkan ọmọkùnrin á wá wú, á máa dùn, àti tọ̀ á di wàhálà. Ṣé ẹni gbé tá a sọ yìí, stage àkọ́kọ́ ni níbi nǹkan àtọ̀sí.
Kí ni ń fà gan-an tó fi ń wà lára? Ṣá àtàrà ọkùnrin náà ti ń kó ni àbátàrà obìnrin?
Bacteria ni, bacteria ló máa ń fa àtọ̀sí. Ṣe mọ̀ pé níbi ìdọ̀tí ara, ẹ máa wò ó, ká wò pé kí ni ìpìlẹ̀ ẹ̀ gan, because ibì kan ṣáà ló gbé wá. Tí ẹlòmíì bá bóbìnrin sùn, àní kókó látara obìnrin, obìnrin yẹn kọ́ bọ̀ ló ń gbé ko, ibo lẹni tó gbé ko, Ọkùnrin mi ló wá bóun ṣe.
Níbo ló ń ti kó?
So bó ṣe ń lọ, bó ṣe ń lọ nìyẹn. So kíkó tó à ń kó lọ yẹn, ìdọ̀tí ló máa ń fà á. Tí ìdọ̀tí bá wà lára Níbì kan, ẹ wọ́n tó pé wọ́n ń bọ́bìnrin ṣe pọ̀ láti ojú ara ìgbọ̀nsẹ̀.
Ojú ìdí.
Láti ojú ìdí. Ṣe pé ìgbọ̀nsẹ̀ tó wà níbẹ̀ yẹn ní tó jẹ́ waste product ni. Ìmí àti wá bàjẹ́, tó bá kó sínú nǹkan ọmọkùnrin, tí ìgbọ̀nsẹ̀ bá kó sínú nǹkan ọmọkùnrin, tó bá débẹ̀, á bàjẹ́ síbẹ̀. Tó bá dẹ̀ bàjẹ́, ó lè fa ìdin. Tó bá dẹ̀ ti fa ìdin yẹn, ìyẹn máa gbé bẹ́ẹ̀ nìyẹn. Ara tó lè fà á nìyẹn. So tí ẹlòmíràn tó wá kó àwọn kòkòrò yẹn, tó bá ti form
Bacteria.
Bacteria yẹn, ẹni bọ̀ láti ń lọ síbẹ̀, òun náà kọ́ máa kó díẹ̀ díẹ̀ ni. Tó bá ti ń kó ibi tó ń kó sí yẹn, á máa dàgbà sí ń bẹ̀. Ṣé wàá ti ń sìn? Ẹlòmíràn tó pé inú odò ló gbé ń kó tiẹ̀. Tí wọ́n wẹ̀ nínú odò, omi adágún tó ní dọ̀tí, tó bá ti bẹ́, tó bá ti bá ní pé kò sí fà lódò, tó bá tọ̀ síbẹ̀, wọ́n náà tó mu díẹ̀ ń bẹ̀ ni. Tó pé á tọ̀ síbẹ̀ yẹn náà, àwọn kan yẹn á kó wọnú nǹkan ọmọkùnrin yẹn. Tó bá ti á kó wọnú nǹkan ọmọkùnrin yẹn, ní tó máa rí láàkọ́ ni pé á máa tọ̀, á máa ta. Tó bá yá, nǹkan á dàgbé nǹkan fẹ́ jáde nínú ẹ̀, á máa ṣe wìnìwìnì nínú nǹkan ọmọkùnrin yẹn. So tó bá yá, á di pé ní ó ń tọ̀ ẹ̀jẹ̀, á di pé ó ń tọ̀ oyún. Gbogbo eléyìí, àìsàn àtọ̀sí ni. Ṣé ti yé? Ó ń ṣe obìnrin náà. Obìnrin míì á máa yún, ó tẹ̀ wá yún ẹlòmíì débi pé á wò pé àbí kò mú igi kó ń kíbò kó máa fi yún bẹ́ẹ̀ ni. Ní yún yẹn máa pọ̀. Ṣé ti yé sìn? Ẹlòmíì wà pé á dẹ̀ máa ní discharge. Ẹlòmíì, discharge yẹn á máa rùn bí ẹran tó ti bàjẹ́. Ṣé ti yé sìn? Ẹlòmíì wà tó yẹ pé nǹkan ara ẹ̀ tó jáde látara ẹ̀ yẹn á máa stain ní aṣọ tó bá wọ̀. Ṣé ti yé sìn? So gbogbo eléyìí àtọ̀sí ni tó yẹ pé ó lè ṣe ọkùnrin, ó dẹ̀ lè ṣe obìnrin. So ṣùgbọ́n kí la fẹ́ sọ ní pé kò wá ń ṣe ní pé èèyàn bá obìnrin sùn kọ́ gbé ń kó o. Tọ́jọ́ báyà lo ìbọ̀sẹ̀ àbí kí náà kó pẹ̀ pint, tọ́ báyà lo pint, ó lè kó látara bẹ̀. Ẹlòmíràn jọ ń lo pint papọ̀, ẹlòmíràn tó pé wọ́n jọ ń lo towel papọ̀. Ṣé ti yé ń sìn? Ẹlòmíràn tó pé tiẹ̀ ní wípé tó bá lọ sí toilet, nǹkan ọmọkùnrin máa kan bí zinc yẹn, tẹ́lẹ̀ máa dé tó máa fara tó máa fi kàn, òun náà tó fara kó. So gbogbo eléyìí, ọ̀nà tá a lè gbà kó àìsàn àtọ̀sí nìyẹn. Gbé tó fojú hàn jù ni pé kéèyàn bá obìnrin ṣe, àbí kí ọkùnrin ó bó ọkùnrin ṣe, kóbìnrin ó bóbìnrin ṣe, wọ́n lè kó látara bẹ́ẹ̀. So àwọn tí mo sọ yẹn nípa pé tí èèyàn bá ní àtọ̀sí yẹn, ó ní first stage ẹ̀. First stage ẹ̀ ni pé ẹlòmíì àkọ́kọ́ pé òun ń tọ̀ oyún, ó ń tọ̀ ẹ̀jẹ̀. Tó bá padà yá tí ò tọ́jú ẹ̀, á kàn di pé wórópọ̀ ń bẹ̀rẹ̀ sí ní wú ni.
Ìyẹn á tó bí láàrin ìjọ mélòó àbọ̀sẹ̀ mélòó?
Ẹ ṣe rí oyún sítọ̀ àbí títọ̀ ẹ̀jẹ̀ yẹn, ẹlòmíì oṣù 2, oṣù 3, nǹkan ọmọkùnrin á ti wá wú ńgbà yẹn, á wá wú lọ síbi wórópọ̀n. Ṣé àmì ti ń sìn? So eléyìí àtọ̀sí ni. Àwọn kan tó wà tó pé wọ́n ní àtọ̀sí yẹn, STI tàbí STD tí à ń sọ yẹn, wọ́n kàn ní tó yẹ pé tí wọ́n ò tọ̀ oyún, wọn ò tọ̀ ẹ̀jẹ̀, ṣùgbọ́n ní gbogbo ìgbà ara wọn máa gbóná, ara wọn máa gbóná, ara wọn máa yún wọn, ara wọn máa níbà ní gbogbo ìgbà. Ìyẹn ti bọ́ sí stage 2 STDs. Kí ni stage 2 yẹn? Ní tí a lo oògùn ṣẹ́rí, tí a lo oògùn tó pé oyún yẹn wá stop, àbẹ́jẹ̀ yẹn stop, àtọ̀sí ò tí ì lọ o. Kò ì lọ o, because ó lọ farapamọ́ síbì kan ni. Ṣé ti yé sí? Ó lọ farapamọ́ yẹn ní pé ó ní láti ní total treatment tí yẹn láti lò fún kó tó lè lọ pátá. Ó stubborn, kò ní tètè lọ. Tí èlú máa gbé dáa, mo ti lo, mo ti látọ̀sí rí, ó wá di pé ó wá lóògùn tí a lọ, ó ti lọ, kò lọ, á wá di pé ó di àtọ̀sí ọjọ́ pípẹ́. Ìnáwó wọ́n pè ní àtọ̀sí ẹ̀gbẹ. Ẹni yẹn ó lè máa bẹ̀rẹ̀ sí máa rù, kó máa gbẹ. Ẹlòmíì, kòkòrò á kàn bò ní kòkòrò agbègbè rẹ̀ kúrọ́kúrọ́ á bò lára. Á lo oògùn kòkòrò, á lọ ṣe kòkòrò, kò ní lọ. Kò ní mọ̀ pé àtọ̀sí ọlọ́jọ́ pẹ́ ló fà á. Tètè ń sìn. Ẹlòmíì wà tó pé ó máa wá bọ́ sí wórópọ̀ tó máa wú yẹn, sperm production nínú wórópọ̀ yẹn ó máa dínkù. Òun lè fi ní low sperm count. Ẹlòmíì, gbogbo ọ̀tọ̀ wá nípa àwọn ní low sperm count, àbí wọ́n ní pé sperm ò tẹ̀sí lára wọn rárá, púpọ̀ wọn á dà pé àwọn tó bí wọn, wọ́n ti fi àtọ̀sí bí wọn, tàbí àwọn fúnra wọn ti kó àtọ̀sí nígbà tó dé ilé ayé náà ni. So àtọ̀sí STD ò ń ṣe ní tó dáa. Òótọ́ wọn ní pé virus burú, but bacteria burú gan, because ó máa ń ṣe tiẹ̀ silently ni, ó máa wá pẹ́ lára kó tó ṣèyàn léṣe. So nípa báyìí, ìta fẹ́ ká kọ́lé náà ni pé àwọn ewé ta lè lò láti lè fi kọ́ di àwọn àìsàn yìí.
Ẹ ṣó ní tí èèbó táwọn ilé ìbọn ń pè tẹ àtọ̀sí?
Òun náà ń pè ní gonorrhea.
Ní gonorrhea.
Gonorrhea, òun náà dẹ̀ ní syphilis. Nísinsìnyí, gonorrhea àti syphilis, àtọ̀sí ni Yorùbá máa ń pè é.
Wọ́n ló pé ó tún póríṣiríṣi, ìkan wà àtọ̀sí òró àbí
Ó pọ̀. Àtọ̀sí ẹlẹ́jẹ̀ wà, àtọ̀sí alájá wà. Tètè ń sẹ́, wọ́n pè kan ní àtọ̀sí ajá.
Èwo lalájá?
Ok, àtọ̀sí ajá yẹn, àgbàlagbà bí i pé tí ẹ máa lọ síbi tí inú odò tó jẹ́ omi ìdọ̀tí, tí ẹ máa lọ wẹ̀ ńbẹ̀, tó bá ti kó síyàn ní inú nǹkan ọmọkùnrin.
Ojú ara.
Ẹ pé wọ́n máa ń pe kòkòrò kan nígbà kan nínú sáyẹ̀nsì pé wọ́n pè ní schistosomiasis.
Tó bá tẹ̀ máa lọ wẹ̀ nínú odò ló máa sábà kó sínú nǹkan ọmọkùnrin. Oríṣi méjì dẹ̀ ní kinní yẹn náà. Ìkan àti pé tó máa ń pè ní jèríjèrí, tó bá kó wọnú nǹkan ọmọkùnrin báyìí, á máa yọjú síta bí èkòló, á máa sá wọlé. Á máa kó síta bí èkòló, á máa kó wọlé. Irú yẹn tí ìwà pé kó tètè pa wọ́n, èèyàn máa ní èrí ògì, á máa fún jẹ. Tó bá fún ní èrí ògì jẹ, ó máa bẹ̀rẹ̀ sí máa jẹ ara èèyàn ni, so kó máa jẹ kó pátá. Wọ́n ti ń sìn. But ìkan tó wá wà tó pé ìyẹn ò kí ń jáde bẹ́ẹ̀ yẹn, ìyẹn á kàn máa jó tí a ti ń tọ̀, á máa rí ẹ̀jẹ̀ díẹ̀ díẹ̀ nínú ìtọ̀ yẹn, because ìyẹn máa lọ bá bladder, á lọ sí side ibi tí kidney wà. Tó ṣe ń sìn, pé tí a bẹ̀rẹ̀ sí ní tọ̀, á kàn máa tọ̀ pẹ̀lẹ́ jẹ̀ ni.
Wàhálà.
Tó ti ń sìn, àtọ̀sí ó pé gba tó yẹ kí táwa ní ká mẹ́nu lé, a lè sọ ọ̀nà tó pín sí.
A lè sọ tán.
A lè sọ tán. So nípa èyí tó jẹ́ kókó náà ni pé káwọ èèyàn ká ṣọ́ra nípa bíbá obìnrin ṣe, because mo sábà kọ́ pé inú báǹkì tí ojú ò lè wọ̀ ni. Ṣé ti yé sìn? So a lè mọ ohun tó wà níbẹ̀, ibi tó fara pamọ́ sí ni, àbí tí a rí pé òun ò lè akára dúró, kó lo rọ́bà ìdáàbòbò. Ṣùgbọ́n èyí tó wá ṣe kíní jù náà ni pé tó bá tó wá ń ṣe é, àwọn ìtọ́jú ó ṣe pàtàkì lórí ẹ̀, kó jẹ́ pé ìtọ́jú tó kún lẹ́kùnrẹ́rẹ́. Tí ìtọ́jú bá kún lẹ́kùnrẹ́rẹ́, á tún wá da nǹkan míì. Ó lè fà á kí sperm kó wà gẹ́gẹ́ bí a sábà kọ́ pé sperm ó lè bàjẹ́. Ó lè fà á kí èèyàn tètè ní prostate enlargement. Ó lè fà á kí èèyàn ní ìsétọ̀, kó má lè tọ̀ rárá rárá. Ó dẹ̀ lè fà á kó ba kidney jẹ́. Tó ti ń sìn, ó lè fà á kó yẹ pé nǹkan ọmọkùnrin yẹn kó jẹ, á jẹrà pátá. Ẹ wo herpes tá à ń sọ yẹn ń sìn, òun náà máa jẹ́ tó pé inú nǹkan ọmọkùnrin báyìí, á kàn dáwò káàkiri ni, á dáwò. Àwọn mìíràn tó bá ti wọ lára tán, tó bá dáwò, tó bá fẹ́ tọ̀, ìtọ̀ á máa jáde lára ihò yẹn káàkiri. Tó ti ń sìn, ara àìsàn abẹ́ náà ni. Àwọn àgbàlagbà máa ń pe àwọn tá à ń sọ yẹn ní àìsàn abẹ́. So aláti ṣọ́ra fún púpọ̀, ká má gba ẹlòmíràn tó pé ẹ nítorí pé ó gba tó wẹ̀ lò. Ẹ wọ́n ò tẹ̀tọ̀ lọ ń sùn gbà mí. Tí wọ́n bá débẹ̀, kò dákọ̀ máa lo àwọn tó wẹ̀ wọn. Wọ́n tó wẹ̀ yẹn, ẹlòmíràn àmì tó ti lò. Àwọn public toilet míì, ó ṣòro láti máa lò. Tí a fẹ́ lò, bóyá kéèyàn try kó nu etí ẹ̀ dáadáa, because nǹkan ọmọkùnrin tó bá lè kan etí kíní ẹ̀ báyìí, ó parí, òun tó ń kó Àìsàn yẹn nìyẹn.
àìsàn nìyẹn.
So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba, a ò ní ṣe àárẹ̀ tí ó gbogbo. Ṣùgbọ́n tó bá padà á ṣẹlẹ̀, nítorí pé àdúrà nìkan ò rán, tó padà á ṣẹlẹ̀, ká mọ ohun tá a máa lò sí tàbí ká mọ ohun tá a máa fi prevent ẹ̀, òun náà ni ètò yìí dálé, torí pé ètò yìí nípa pé ká kọ́ra wa ní ẹ̀kọ́ nípa àlàáfíà ara wa ni.
ẹ̀kọ́
Ṣé mọ̀, ẹ̀ka kọ́ra nípa àlàáfíà ara wa. Tí èèyàn bá rí wípé òun ń tọ ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yẹn pé ọ̀tọ̀ ní kéèyàn kàn máa tọ ẹ̀jẹ̀ nìkan, ọ̀tọ̀ ní pé kó máa tàyàn, kó máa tà láti jọ, kó máa force ìtọ̀ jáde. Oríṣi méjì ẹ̀ nìyí. Kó àti pé ẹlòmíì tó bá ní prostate, ó lè fà kó máa tọ ẹ̀jẹ̀. Ẹlòmíì tó bá ní àtọ̀sí tá à ń sọ yẹn, bí àwọn STDs yẹn, ó lè fà á kó máa tọ ẹ̀jẹ̀. Ẹlòmíì á dẹ̀ máa tọ̀ pẹ̀lú ìtọ̀, ẹ̀jẹ̀ àti ìtọ̀ máa jáde.
Má ṣe o.
Á kàn kó bẹ̀rẹ̀ sí ní rú, òun bẹ̀rẹ̀ sí ní gbẹ ni. Etí ẹsẹ̀. Then another one tó fẹ́ sọ ni pé, ṣé rí àwọn stages tí à ń sọ, a sọ gba stage àkọ́kọ́, stage ẹlẹ́kẹta, òun náà pè ní staphylococcus. Staphylococcus yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣèyàn, ó lè máa tọ̀ ẹ̀jẹ̀ mọ́, ó lè máa tọyún mọ́. Irú àwọn bẹ́ẹ̀ yẹn wá nígbà táwọn ní àìsàn àtọ̀sí, àwọn ti gba abẹ́rẹ́ sí. Ìgbà táwọn ní àìsàn gonorrhea, àwọn ti lo oògùn sí, bọ́ ó ti lọ. Ìgbà táwọn ti rí pé kò dẹ̀ àwọn ò dẹ̀ tọ̀ ẹ̀jẹ̀ mọ́, kò ṣe àwọn, ó lọ, ìyẹn lọ sápamọ́ ni. Ó wá bọ́ sí tí wọ́n pè ní staphylococcus. Staphylococcus yẹn tiẹ̀, ìyẹn wá tó wá lágbára tó pé stage kẹta nìyẹn.
Bó ní ṣe ṣe wọ́n?
Bí ẹ ṣe máa ṣèyàn ni pé èèyàn kàn rí ní rí pé òun rù, òun gbẹ ni, kò dẹ̀ ń ṣe HIV. Ẹlòmíà kàn rí ní rí pé ara òun máa ń gbóná ní gbogbo ẹ̀. Táwọn máa ń sọ pé, "Ah, òtútù mú ara tòun gbóná." Tí ẹ̀rí ọkùnrin, ọkọ àti ìyàwó, wọ́n ní pé ìyàwó wa tó bá délé pẹ̀lú ìyàwó wa, tó bá fara kàn báyìí, ó máa ń jẹ́ ètùtù ojú ni àti ètùtù ara. Láti fara kàn báyìí, ara kan máa gbóná náà, bí ṣé wọ́n ní bà ní gbogbo ara ẹ̀ máa ń gbóná, staphylococcus ni. Ẹlòmíì bó ṣe ń wẹ̀ tó ń wẹ̀ báyìí ni ó máa rí pé ara máa ń yún un. Ẹlòmíì tó bá wo obìnrin mi, tó bá wo ojú abẹ́ ẹ̀ báyìí, bíi pimples, ó máa bo gbogbo ojú nǹkan ọmọkùnrin Ọmọbìnrin yẹn ni.
Ọmọbìnrin yẹn.
Tó ti sìn, tí ọkùnrin bá rí ọkùnrin mi, ẹ máa rí ulcer bí àwọn bíi ewo ẹnu, gbogbo ara nǹkan ọmọkùnrin ló máa wà. Tó ti sìn, so àwọn stages tí à ń sọ yẹn, ó jẹ́ stage tó kó lágbára gan. Ṣùgbọ́n tó máa fà á ni pé àìtọ́jú ẹ̀ lákọ̀ọ́kọ́, òun ló fà á. Tó ti sìn, ẹ wọ obìnrin mi, á lóun ní cyst. Cyst tó ní ni pé ó ti ṣe oríṣiríṣi nípa pé ó ti bẹ́ẹ̀ lè sùn, ó ti bẹ́ẹ̀ lè sùn, tó yẹ pé infection tó wà lára ẹ̀, ó ti wá cause problems lára. Ó lè fà á kóbìnrin má lè bímọ gan.
Ìwọ náà pè ní cyst.
Cyst yẹn dàbí òun náà ó wà nínú obìnrin báyìí pé òun náà máa níbi growth ni, tó yẹ pé ó máa Ó máa wà bí ó máa da obìnrin láàmú, kò ní jẹ́ kó obìnrin ó lè lóyún. Ṣé àmì tí ẹ sìn èmi à block àyè lọ sí sperm gbé lọ síbi nǹkan obìnrin. Èmi àwa àbẹ̀tẹ̀ yẹ pé a kàn máa dà á láàmú, á máa yún ní gbogbo ìgbà ni. Ṣé àmì tí ẹ sìn? So gbogbo àwọn eléyìí, ó jẹ́ ní tí à ń láti ṣọ́ra fún nípa àlàáfíà ara wa. Ṣùgbọ́n ọ̀nà àbáyọ wa tó wà lórí ẹ̀ náà ni pé ewé àti egbò ó lọ̀nà àbáyọ ẹ̀. Ṣé rí èèyàn ní àìsàn àtọ̀sí, ó gba abẹ́rẹ́ sí, ó máa lọ sápamọ́ sára ni. Èèyàn ní àìsàn àtọ̀sí, ó wá ní wọ́n ti wá kọ́ pé lágbájá kọ́ báyìí mo lò sí tèmi, lọ́nà ló lò sí. Bí àwọn tablet antibiotics, ó da, mi ò ní ò da, ṣùgbọ́n ó máa ń mú pamọ́ ni. Tí a bá ti wá ń lo antibiotics yẹn, kó gbìyànjú kó lo ewé àti egbò láti lè flush ẹ̀ dànù. Tí ẹ sìn ara tí mo fẹ́ ká kọ́kọ́ mọ̀ ni pé tí ọkùnrin bá rí pé òun súnmọ́ obìnrin, fún prevention lélẹ́yìí o, pé àwa ò gbà, mi ò fẹ́ kí n lọ ẹni yìí, mo ti Mi trust ẹ̀.
Mi ò trust ẹ̀.
Ṣàbí ìgbà mi náà, ẹlòmíà lo condom náà, condom yẹn náà lè jà.
Ó tún lè dálu.
Ó lè dá lo. So àwọn ewé tí abẹ́kọ̀ọ́ yẹn mọ̀ náà ni ká máa lò bí ewé àsùnwọ̀n.
Ewé àsùnwọ̀n.
Ṣe rí ewé àsùnwọ̀n yẹn, tí èèyàn bá gbó, wọ́n máa ní kí èèyàn gbó pẹ̀lú ẹmu, bọ̀ tí èèyàn bá gbó pẹ̀lú omi náà, ó máa ṣiṣẹ́. Tí bá ti wá gbó, lẹ́yìn ìgbà tó bá súnmọ́ obìnrin tán, kí èèyàn mú dáadáa. Tó bá mú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó máa tọ̀, ó máa lọ sí toilet. Gbogbo ohun tó bá pọ̀ wà lára ẹni yẹn, ó máa flush ẹ̀ kúrò lára. Tètè ń sìn ara tí ó wà fún prevention nìyẹn. Tètè ń sìn ara àwọn tó wà fún prevention, òun náà ni bàrà. Ṣe rí èso bàrà, èso ẹ̀gúsí bàrà tó ń pè ní bitter lemon. Tètè ń sìn tí ẹ máa mú lemon yẹn, tó bá gbé sórí iná, tó bá ti wá sun, tó bá ti sun, ó máa wá fún. Tó bá ti fún omi ẹ̀ dáadáa, á fi iyọ̀ díẹ̀ sí i. Ó máa ní kéèyàn lọ sí toilet o, ó máa ní kéèyàn yàgbẹ́ o, but síbí kiri kéèyàn máa lò.
Síbi oníke kékeré
kékeré yẹn, tó bá ti lè mú ẹyọ kan láàárọ̀, kó tó mú ẹyọ kan lálẹ́, tó bá mú ìfọjọ́ 3, gbogbo ohun tó bá wà lára ẹni yẹn á yà dànù, á tọ̀ dànù, kò lè ní tó sí lára. Ṣàmìtẹ́sìn ó jẹ́ méjì. Then another one tẹ́yà ẹ fi kún, òun náà ni egbò ìfọ̀n. Egbò ìfọ̀n yẹn, èèyàn á sè pẹ̀lú ẹmu ni. Tí bá ti á sè pẹ̀lú ẹmu, á wá mú. Tó bá ti wá mú, gbogbo tó bá súnmọ́ obìnrin, tó bá rí pé obìnrin yẹn pé ó ẹ̀rù ń bà wọ́n lórí ẹ̀, tó bá mú dáadáa, á tọ̀ gidi gan. Gbogbo nǹkan yẹn ló máa tọ̀ dànù, á dẹ̀ pa orú ẹ̀ nínú. Ṣàmìtẹ́sìn ìyẹn tá a sọ yẹn fún prevention ni, kí nǹkan yẹn bá ṣe yẹn. Ṣùgbọ́n àwọn oògùn ìbílẹ̀ wa wà tó yẹ pé a ti ṣe fún pé tí èèyàn bá bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀ nìkan.
Téèyàn bá ti láìsàn yẹn gangan.
Tí wọ́n ti ní àìsàn yẹn gangan, ṣùgbọ́n ó wá póríṣiríṣi lórí àìsàn ọ̀tọ̀ọ̀tọ̀, because bí mo sọ yẹn ni pé àwọn infection yẹn, èmi máa ń kọlu nǹkan mọ nǹkan wórópọ̀n lásán ni. Kò ní rìn jọ kọjá ibi tí wórópọ̀n dé. Àwọn kan àti pé ó máa kọjá ibi tí wórópọ̀n dé, ó máa dé ibi bladder. So níbi tí èèyàn gbé ń tọ̀ lẹ́nu Urethra.
Ilé ìtọ̀.
Ẹ̀ á débi urethra yẹn. Àwọn kan wà tó pé tí wọ́n wáyé, ó máa ń fara pamọ́ sára ni. Àwọn ẹlòmíràn máa ń dára di egbò tí wọ́n máa rí bóyá egbò kan di ọyún ọyún káàkiri ara. Ṣàmìtẹ́sìn irú àwọn ìyẹn, àwọn ìtọ́jú ẹ̀ ó wà ní ọ̀nà mẹ́ta tí mo sọ yẹn. A ní àwọn oògùn tá a ṣe tó yẹ pé tí a bẹ̀rẹ̀ sí ní lò á lò fún ọjọ́ 4. Tó bá ń tọ ọyún, ọjọ́ tó bá kọ́ lò lẹ́ẹ̀mejì báyìí, ọyún yẹn láti kọ́ stop náà bò, kó gbìyànjú kó lò fún ọjọ́ 4, ó ń tọ̀ wọ́n á rí pé òun máa ní àlàáfíà pàápàá ni nípa pé ó ń tọ ọyún o tàbí ó ń tọ ẹ̀jẹ̀. Wọ́n pé ẹ̀jẹ̀ yẹn wá ń tọ̀, ó máa lo oògùn yẹn ju kọjá ọjọ́, á lò àlè á lò fọ́jọ́ 10, nítorí pé ihun tó fi ń tọ ẹ̀jẹ̀ ń já sí pé inú yẹn ti ní, ó ti ní injury kan. Injury yẹn dẹ̀ ti kíní yẹn dẹ̀ wà níbẹ̀, ó sẹ́ni débẹ̀. Tó bá ṣàkíyèsí, máa wo eégbọn tó bá wà lára Ajá tó bá sẹnu débì kan, ibi tó sẹnu dé yẹn, tó bá ra gé òun fúnra lẹ́gbẹ̀ẹ́ yìí, ẹ̀jẹ̀ á dẹ̀ máa lè ṣọ ṣe jáde níbẹ̀, because òun ti gbẹnu débi tí ẹ̀jẹ̀ wà, ó jáde.
ajá.
Tó bá pẹ́ já kúrò padà báyìí, ẹ̀jẹ̀ díẹ̀ lọ́wọ́ jáde, ibi á jiná padà. Bẹ́ẹ̀ ni ìtọ́jú àwọn nǹkan yẹn ṣe rí. Ibi tó sẹnu dé yẹn, ìyẹn kòkòrò yẹn, ó ń fa ẹ̀jẹ̀ jáde ni. So ẹlòmíì akọni pé ó bẹ̀rẹ̀ sí ní gbẹ náà ni. Ẹ̀ẹ́dẹ̀ lórí ọkùnrin mi tó bá bẹ̀rẹ̀ sí ní tọ̀, àìsàn ìtọ́jú ni, kò ní lè sọ ń ta. Gbogbo pápátá ẹ̀, gbogbo ṣòkòtò ẹ̀ á ti wet fẹ́ jẹ̀, á máa lo pad ńgbà míì.
Káì.
Ṣàmì tí ń sìn. So àwọn àìsàn báyìí, àfi kí á wá ewé àti egbò ká fi tọ́jú ẹ̀. A ní àwọn oògùn tá a ṣe lóríṣiríṣi. Ara àwọn oògùn tá a ṣe, òun náà ni abioticin àti organic organ.
Ṣó wà níbí?
Ó wà níbí yìí. Òun náà ni oògùn tá a ṣe yìí. Abioticin tẹ wò yìí, a ṣe fún infection tó bá jẹ́ pé èèyàn bẹ̀rẹ̀ sí ní tọ̀ ẹ̀jẹ̀ àbí ó ń tọ̀ ọyún ni. Tó jẹ́ pé èèyàn ń tọ̀ ẹ̀jẹ̀, ó ń tọ̀ ọyún, tó bá bẹ̀rẹ̀ sí ní lò láàárín ọjọ́ 3 sí 4, ó ní láti stop, ó ń tọ̀ àwọn wà òkè. Tó bá jẹ́ pé èèyàn wá bẹ̀rẹ̀ sí tọ̀ ẹ̀jẹ̀, Tó yẹ pé ẹ̀jẹ̀ yẹn ó ń wá gidigidi gan, á lo organic organ pẹ̀lú ẹ̀, á dẹ̀ fún ní Lego mixture.
Bó ní ṣe lélẹ̀?
Eléyìí, ṣíbí kékeré láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́. Gbàtọ́ kọ́ bẹ̀rẹ̀ sí ní lò yẹn, á Kọ́ lò powder ni, aṣọ ní capsule ẹ̀ náà ó wà ló ní capsule.
Powder ni.
Á lò ní léraléra láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ fún bí ọjọ́ 3. Lẹ́yìn ìgbà yóò dà sọ́dẹ̀ méjì, á pa oró kòkòrò yẹn. Ṣe é sìn kò ní dà láàmú mọ́. But àwa fọwọ́n ẹ̀ nímọ̀ràn pé kó gbìyànjú kó lò ó at least fún títí wàá fi tán. Ó jẹ́ pé á serve wọn bí oṣù 20 days, wọn ò ní gbúrò ẹ̀ mọ́. But ayé kókó náà ni pé ẹni tí nǹkan báyìí bá ti ń ṣe tó níyàwó ńlé, kó gbìyànjú kó jọ máa lo oògùn ẹ pẹ̀lú ìyàwó ẹ̀ nìyẹn. Because tí ò bá lò ó pẹ̀lú ìyàwó ẹ̀, tó bá tọ́jú ara ẹ̀ nìkan, á tún padà lọ kó lára ìyàwó ẹ̀. Ó dàbí pé èèyàn lọ kó sí báǹkì, ó padà lọ gbowó ẹ̀ ló máa rí. Ìjọba ti ń sìn. So ara àwọn oògùn tí a ṣe nìyẹn. Tí èèyàn bá wá ní ó wá ń tọ̀, ohun ìtọ̀ tó ń tọ̀ yẹn, ó wẹ̀ láti bí odò ni o, ó kó lára èèyàn ni o, àbóyẹ pé kidney issue ló ń ṣe ni o, ó wá ń tọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ papọ̀, ó ń tọ̀ pẹ̀lú ẹ̀jẹ̀ papọ̀, ó máa lo organic organ. Organic organ ló máa lò. Òun á lò pẹ̀lú abẹ́ọtísìn àti Lego. Tó bá lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run ọba, kò ń ṣe ní tó pẹ́, láàárín ọ̀sẹ̀ kó máa wà dáadáa. Ẹ̀jẹ̀ yẹn á tẹ̀ kó stop náà. Ṣé wàá mi ti ń sìn? Á stop because á pa kòkòrò yẹn gangan fún ara rẹ̀. Then lẹ́yìn ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí máa heal ibi tí àwọn egbò yẹn wà nípa àwọn oògùn wa yẹn. So a ṣe àwọn oògùn oríṣiríṣi fún infection títí yẹn sìn. Tí infection bá affect pé wá débi pé ó ti pa sperm ọkùnrin títí yẹn sìn, a máa kọ́ tọ́jú infection lára ẹni yẹn, because ẹlòmíì lọ ṣe test nsìn, test tó ṣe yẹn, wọ́n ní pé gbogbo everything zero ni, mobility zero, life cell ibẹ̀ tó fi ń ṣe kíní zero náà ni, gbogbo everything. So a máa kọ́ tọ́jú infection yẹn, a ṣe á tọ́jú òun fún ara rẹ̀. Ìyẹn lè fi rí pé ìtọ́jú pé ẹni èèyàn ò ní sperm rárá lára, ó ń lọ sóṣù 3, because nǹkan yẹn ti pa wóró pọ̀ yẹn, ó lè ti pa gbogbo nǹkan tó ń jẹ́ kí ó lè produce sperm gidi sí lára. So ọkùnrin, mo gbára nímọ̀ràn, ẹ rí i pé nǹkan kékeré ló fà á níbi pé a fẹ́ gbádùn ara náà ni kéèyàn ṣọ́ra ṣe. Téèyàn bá ti ń ṣọ́ra ṣe, kò ní bọ́ sínú kòtò, because àwọn àìsàn nígbà tó yẹ pé táyà ń sọ yìí, tó yẹ pé ewé àtegbò kò lè ka tó ṣe nítorí pé tó bá ti rí pé ó ti ba gbogbo nǹkan jẹ́ tán. So Ọlọ́run ẹ̀ka kúkú òjijì.
Àmín.
So bí ó ṣe jẹ́ nípa ọ̀rọ̀ STDs àti STI yẹn, wọ́n tó bá rí àmì báyìí, kó tó di pé ó máa kọlu kidney tiẹ̀, ó máa kọlu liver tọ̀dọ̀ ẹ, kàn sí ilé iṣẹ́ wa tàbí kó pe nọ́mbà wa 07031002744 tàbí 08028121088 láti lè fún yín ní ìmọ̀ràn tàbí àlàyé nípa ètò ewé àti egbò tá a fi ń tọ́jú ara wa.
Ó dà, ẹ já wá sọ̀rọ̀ nípa àwọn míì. Irú Lego yìí, kí làwọn ṣe?
Yeah. Ṣé Lego blood purifier ni. Ó máa ń purify blood ni. Gbogbo nǹkan tó bá jẹ́ ìdọ̀tí inú ẹ̀jẹ̀, kòkòrò inú ẹ̀jẹ̀ ló máa ń ṣiṣẹ́ fún. Dẹ inú iṣan ló bá ti gbé ń ṣiṣẹ́ tiẹ̀. Ẹlòmíì wà tó pé inú iṣan ẹ̀ ó ti dí nípa pé àwọn àìsàn oríṣiríṣi ti dí. Ẹlòmíì wà tó pé infection tá à ń sọ yẹn, ó ti kó bá inú ẹ̀jẹ̀. Eléyìí ó máa ṣiṣẹ́ fún un. Then ẹlòmíì wà tó pé inú ẹ̀jẹ̀ náà ó block, ó ti dì, ẹ̀jẹ̀ dídì ti wà ńbẹ̀, eléyìí máa yọ. Blood purifier ni, ó dàpọ̀ fẹ́ni tó bá ní arthritis ni o, ó ní rheumatism ni o, àbí èèyàn ní infection náà ni o, àbó ní heart clog, òun ni Lego herbal mixture ó dáa fún púpọ̀. Iṣẹ́ tó ń ṣe ni ó ti gba òǹtẹ̀ ìjọba, ó dẹ̀ wà ní pharmacy káàkiri.
Bó ní tó skonto?
Yà, Oskonto mixture, ní tóun ṣiṣẹ́ fún náà ni pé ó máa ń fọ inú digest iná gut, láti bí ẹnu wa yìí sí abẹ́ digestive tract ló máa ń fọ, because ẹni púpọ̀ àìsàn tó máa ń padà ṣe àwọn èèyàn láti ibi tá à ń jẹ ni. Ẹlòmíì ń jẹun pọ̀, tó ń jẹ tó jẹ yẹn kò kí ń digest tán. So bí ó ṣe digest tán yẹn, tó bá wá dúró síbẹ̀, ó yẹ kó yà, but kò wá tún jagbó ẹ̀ tán. So tí ẹ máa lo eléyìí, flusher ni. So ó máa flush gbogbo inú digestive tract, so èèyàn á wá wà lálàáfíà. Ẹni pé ẹlòmíì àti pé àbóyá kò lè sùn ni, bóyá kò lè jẹun ni, ní tó fà á ní pé nǹkan ló ń disturb ẹ̀ lára. Tó bá lo Skonto mixture, ó máa flush ẹ̀ kúrò, ó ń tàn wá àlàáfíà system ara ẹ̀ ṣe dáadáa. Ẹ àwọn obìnrin míì tó pé wọn ò ṣe nǹkan àlejò mọ́, wọn ò tí ì dàgbà, nǹkan àlejò wọn dédé stop. Oskonto mixture ló máa ní kán lò. Wọ́n máa lò pẹ̀lú ọsàn ẹ̀wẹ́, pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run báyìí, kó ṣe á bẹ̀rẹ̀ sí wà normal. Pẹ́ pé wọn ti wọ menopause ni o. But ẹni bá tó wọ menopause, inú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní ga, àwọn ìdọ̀tí inú, àwọn èérí inú yẹn ò jáde mọ́. Oskonto mixture yìí, òun náà ni kó máa lò, á wà òkè dáadáa. Ètí ń sìn inú ò ní wú jù. Tí ọkùnrin náà fúnra rẹ̀ bá wà, tó bá jẹun, Tí inú ẹ̀ bá ga, ó kìí sìn, ẹ máa wo ẹlòmíì wá tó yẹ pé tó bá ti kọjá bíi 40, 50, ó máa ní prostate. Nínú àwọn ẹ̀kọ́ tí a kọ́ ní ọ̀dọ̀ wa, a rí pé ọkùnrin tó bá ti ń wọ 40, 50, ó ní láti ṣọ́ra fún milk.
Mílíìkì mímu.
Yes, mílíkì mímu. So tó bá ti bẹ̀rẹ̀ sí ní mu milk, tó bá ti bẹ̀rẹ̀ sí ní mu milk, a máa rí pé ìtọ̀ wọn ò ní máa jáde dáadáa mọ́. Òun náà fi rí pé lòmíì ó ní prostate, but tó wá trigger àìlètọ̀ ẹ̀ mọ́ yẹn, mílíkì, mílíkì, yogurt, yogurt ló mu. Kí ló fà á ní pé a níbi research tá a náà ṣe, a rí pé tí milk bá wà níbì kan, ó máa ń wú. Tí yogurt bá wà níbì kan, tó bá tí wọ́n fẹ́ ṣe yogurt náà, tó máa dé milk lẹ̀, tó máa padà ṣí, ó máa wá wú. Ṣé bó ṣe máa ń wúra yẹn, àbí ẹ fi milk náà sínú tíì, tó bá fi sí jọ́kìjọ́kì jọ́kì, tó bá máa ṣí bíi Milo, ẹ rí pé ó ti bẹ̀rẹ̀ sí ní wú. So ṣé ní wúwo ìwú yẹn, ó ní gas nínú. Gas yẹn máa ń jẹ́ kí prostate, ó máa jẹ́ kó wú. So tí àwọn afẹ́ tọ̀ láàárọ̀, kò ìtọ̀ ní jáde dáadáa. So tí a máa ti rí irú ẹ̀, tó bá ti lo Skonto mixture, gas yẹn máa lọ́lẹ̀, bloating nínú ẹ̀ máa lọ́lẹ̀, á lè tọ̀, á yaso, á dẹ̀ wà òkè.
Téèyàn bá mu míìkì gan-an, tó jẹun, tó mu míìkì dáadáa, kéèyàn tó máa ń lo ru eléyìí.
Kéèyàn Ó dáa púpọ̀.
Ní ìrọ̀lọ́.
Oskonto herbal mixture, ó dáa púpọ̀ kò tí ń sìn.
Kéèyàn bá jẹ búrẹ́dì àti tíì tí tá a fi mílíìkì Tá a fi mílíìkì ṣe tó ki dúá bíi tó ki dúá.
Oògùn tí tí ọkùnrin gbọ́dọ̀ fi ṣeré. Ẹlẹ́yà ní mílíkì òun pòkì, òun pòkì.
Apòkì.
Irọ́ ni. Ọlọ́run àkóbára, àfi kó máa lólè pẹ̀lú ẹ̀.
Téèyàn bá ti mu mílíìkì tó ki, kéèyàn mọ eléyìí Osco.
Kí
Mo mu mílíìkì tó ki.
Èèyàn á wà òkè, inú èèyàn á fúyẹ́, inú èèyàn ò ní máa ga ó pọ̀ jù. Oògùn tó ń polówó ara ẹ̀ ni.
Ṣé mo yẹ mú yìí?
Náà kò dà á láàmú, kò dà á láàmú. Ṣé wọn pé Àwa tí a wà nílé tó pé àgbo náà fi tọ́ wa.
Kò tún kóró. Oyin wà lára ẹ̀ fi ṣe.
Èèyàn fi preserve ẹ̀, oyin la fi preserve ẹ̀. Gẹ́gẹ́ bí àwa tí a fi tó fi àgbo kọ́, bá ṣe ń lo àgbo yàtọ̀ sáwọn tó pé wọn ò mu àgbo rí.
Ntá là ń jẹ, ntá ń jẹ là ń tà.
Tí ẹlòmíràn yẹn mu ọtá pé kó mú kíní kan, ó lè pé kó mú inú run mí, kíní kan ṣe mí inú bẹ́ẹ̀ kọ́, nítorí kò mọ́ lára ni. Nǹkan dúdú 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 ló mọ́ lára, tó bá padà yá, á tẹ̀ lára ẹ̀. Ewé àtegbò ó dáa púpọ̀. Àwọn táwa ti lò ní tán bí wá sínú ẹ̀ ni, a lè sọ authoritatively pé lo àgbo. Ṣe ti sìn àwọn táyọ jẹ́ set tó máa jọ wá jọ wà, wọ́n máa ń wà pé bí a kéré sí wọn ni, age mate ni wá. Because àwọn èyí tó fi tọ́ra náà nìyẹn. So ewé àti egbò dáa púpọ̀. Gbogbo èèyàn ìnímọ̀ ẹ jẹ́ ká máa lo ewé àti egbò. Àwọn náà la ṣe ewé àwọn tó bá ń sọ yìí, ó ti ní NAFDAC o. Àti Aládò Bitters.
Aládò Bitters.
Òun náà ti ní NAFDAC. Tó ṣe é sìn fún ẹ̀yìn ríro. Ẹlòmíì, ẹ̀yìn ló máa ń complain gbogbo ìgbà.
Ń bá ń ṣiṣẹ́ ìjókòó tí ń dírẹ́fù sá.
Ìjókòó jù, Bẹ́ẹ̀ ni, Aládò Bitters kí a máa lò, ó dáa púpọ̀. Ọ̀pá ẹ̀yìn ló ṣiṣẹ́ fún ọ̀pá ẹ̀yìn, èèyàn máa wà òkè, á wà òkè, á fit dáadáa, nítorí pé ẹ̀yìn wa yìí, òun ló ń control ẹsẹ̀ méjèèjì. Ẹ̀yìn ló ń control ẹsẹ̀ méjèèjì. So ẹ jẹ́ ká múra sí ìtọ́jú ara níbi ewé àti egbò. Aládò Bitters.
Mọ̀mílì náà lọ́nu.
Kò sí problem.
Torí àwa máa ń pẹ́ lórí driving.
Kò sí problem. Ṣé ẹ wá wò tó ń mú dání yìí, Aládò Bitters, Aládò therapy. Ṣe rí oògùn yìí, àwọn èèyàn ń kọ sáré sí púpọ̀ ni. Ó jẹ́ àwọn oògùn tó yẹ pé a dúpẹ́ lórí ẹ̀ púpọ̀. Mo sọ gbà kan nípa pé Aládò Bitters, pé àwọn kan láti France tó ní pé ká ṣe tó pọ̀, wọ́n kọ́ ní ká sọ ká wá ká sọ tá a ṣe ní tàbí ṣe fún wọn. Mo kọ lẹ́tà sí wọn, mo ṣe gbẹ wọ́n sọ ní ká ṣe púpọ̀ fún wọn. Ẹ wá wo oògùn tó yẹ fún blood pressure nìkan ni. Tí a bá ti ní blood pressure, eléyìí dáa lójú.
Ìfúnpá gíga.
Ìfúnpá gíga. Ẹ bá ti jọ̀wọ́ nínú ètò wa tí ẹnìkan sọ pé òun lóògùn kan, òun ní kò máa yà, òun tọ̀ ẹ̀jẹ̀, òun bí ẹ̀jẹ̀ nígbà tó ń lọ lo oògùn hypertension, nígbà tó ilé ti wá, ó ti gbádùn. A tún sọ̀rọ̀ láìpẹ́ yìí lórí ẹ̀ pé ah, kí lè fi ṣe oògùn yẹn mọ́nà, ewé àti egbò ni, kò sí nǹkan nú ẹ̀. Fún ìfúnpá gíga o, fún blood pressure o, ẹ lo Aládò Bitters, oògùn tó ń polówó ara ẹ̀ ni fún blood pressure. Ìwọ tí wọ́n bá ní báyìí pé blood pressure yẹn, ohun tó ń fa blood pressure pọ̀. Ẹlòmíì kò ń ṣe àárẹ̀ ara ní blood pressure tiẹ̀, but àwọn nǹkan kan ló fà á tó fi ní blood pressure. Ṣe mọ̀, ẹlòmíì àti pé bí a kó náà àìsàn kan, ó lè pé ó ní kidney problem, but kidney problem, hypertension máa padà sí kidney problem. But ẹlòmíì tó wá pé kidney problem tó wá ní, ó lè padà lead sí yẹn náà. Ẹlòmíì ní àwọn àìsàn míì bí àìsàn ọkàn, ẹlòmíì ní àìsàn míì bí àìsàn liver, ẹlòmíì tó pé liver tí wàá wú, inú ẹ̀ tí wàá ga dé pé ó ń kó ìnira bá mímí ẹ̀, ó lè fa blood pressure náà. Ẹ jẹ́ ká ní oògùn yìí lé o, torí pé àìsàn tó wá common ń gbòòrò ń sìn òun ni ìfúnpá gíga. Bóyá ń tà ń jẹ ni, ṣẹ́mọ̀ gbogbo ń tà ń jẹ ń sìn, ẹlòmíì á ní pé máa jèso, Èso tó ń jẹ gan inorganic ni. Ẹlòmíràn ní pé máa mu kí wọ́n orúkọ ẹ̀, máa jẹ ewédú, máa gbẹ́ jẹ ẹ̀fọ́, ẹ̀fọ́ tó ń jẹ gan kẹ́míkà ló fi gbìn. So àfi ká máa lo irú oògùn ẹlẹ́bẹ̀ẹ́ ọlọ́mọ ẹ̀ka rí àìsàn burúkú o. Tí wọ́n bá ní oògùn eléyìí nílé, heart ẹ̀ máa strong, because ẹ máa wo kíní kan lára wa, àwọn kan mọ́tò wọn ní accident. Bó ṣe ní accident yẹn, gba àwọn tẹ̀sán wà gbiri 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 tó sọ accident yẹn, ẹni kò lè fara panu à, ẹnìkan dẹ̀ kú. Ẹni tó kù yẹn kò kàn lára. Kí ló fà á ni pé heart ẹ̀ ò lágbára. Shock.
Ìbẹ̀rù.
Ìbẹ̀rù ló pa, shock ló pa. Títí ń sìn àwọn oògùn eléyìí máa ń jẹ́ kí heart wa strong débi tí nǹkan bá gbẹ̀ṣẹ̀ lójijì yẹn máa wà ń bẹ̀ ni. So pẹ̀lú gbọ́dọ̀ a ò ní ṣe àárẹ̀, a ní ẹ̀sán rọpárọsẹ̀ o.
Àmín, àmín.
Ẹ wo Holy Root Vision Powder tá a mú dání, a pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Àwọn èèyàn lò ó, wọ́n dúpẹ́ lórí ẹ̀. Ìkànnì tó tẹ̀lé àlọ́ ni pé à nígbà tí ní ojú ẹ̀dọ̀ kì í fọ́, ṣé kò ní pé spiritual oògùn ni, wípé tó mọ̀ pé ojú ẹ̀dọ̀ nílé dì náà máa sọ pé ojú ẹ̀dọ̀ kì í fọ́. Mo ní bẹ́ẹ̀ kọ́, orúkọ tó àwọn bàbá ti wá pè ń gbà yẹn nìyẹn. Ewé àti egbò la fi ṣe o, kò ń ṣe àwa kì í bọ̀ nǹkan kan o, àwa kì í bọ̀ nǹkan, àdẹ takọ̀ àwọn tó ń bọ̀ nǹkan náà o. Nǹkan àwọn tó wà, àwọn bàbá tiwa, àwọn tó ń bọ̀ nǹkan ni. Ṣùgbọ́n tá a ti wá bẹ̀rẹ̀, àwa mú ìtààmú lára wọn náà ni pé a mú ewé àti egbò nìkan láti ara wọn. Eléyìí ara ògùn bàbá wa ni Holy Root Vision Powder. Wọ́n pè ní, bàbá ń pè ní ojú ẹ̀dọ̀ kì í fọ́. Tí o bá ní àìsàn ojú, ojú wa ń dà láàmú, kó tó di pé wọn lọ ṣe operation sí, kókó bẹ̀rẹ̀ sí máa lo eléyìí. Tó bá yẹ̀ sí eléyìí, kó tó máa ṣe ojú ẹ̀, ojú ẹ̀ ò ní fọ́. Tí o bá ní àìsàn cataract ní, glaucoma ni o, ó bẹ̀rẹ̀ sí ní lò, kó tó bẹ̀rẹ̀ sí máa lo wọn, kó bẹ̀rẹ̀ sí máa lo eléyìí, wọ́n ní ojú òǹtọ̀ wọn ò ní fọ́. So ó dáa púpọ̀. Ògùn tí a máa ń lò ní láàárọ̀ tàbí lálẹ́, àkínlò lọ́sàn-án gan. Tí a bẹ̀rẹ̀ sí lò pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ba, defence ló máa ń jẹ́ fún ojú. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ba, a ò ní di tá ń wọlé o.
Àmín.
A ní àwọn oògùn lóríṣiríṣi bẹ́ẹ̀ náà. A ní HPL Riven, èyí tó máa ń ṣiṣẹ́ fún ẹsẹ̀ àbí tí a bá ní àìsàn stroke, a ní yẹn. A ní Joy Woman fún obìnrin tó ń bẹ lọ́hùn fọ́mọ. A ní Aladosin fún àwọn tó bá ní àìsàn ìsétọ̀. Àìsàn ìsétọ̀, prostate.
Prostate. Enlargement, àbí?
Enlargement, yes. Ṣé prostate máa sọ yẹn, prostate cancer wà tó yẹ pé òun ni third stage prostate problem. Tí ẹ bá ní enlargement, eléyìí dáa fún un. Ṣùgbọ́n tó kó ti ń di àìsàn cancer, àwọn oògùn tá a ṣe, tá a pè ní ẹ̀rọ jẹjẹrẹ, òun ni à ń ṣe fún un.
Specially made làwọn yẹn.
Yes, bẹ́ẹ̀ ni, specially made product ni. Ẹ wá wo nípa àrọ àìsàn jẹjẹrẹ yẹn, mo sọ ní jẹ́wọ́ la jọ ríra gbẹ̀yìn tí mo sọ nípa pé àwọn Prime Biblical University, wípé wọ́n ti fún wa ní certificate láti lè máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ewé àti egbò ní Nàìjíríà. Then wọ́n fún wa ní project kan náà tá à ń ṣe nípa cancer tí mo mẹ́nu bà yẹn. A dẹ̀ ti ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́. Kí ló fà á ní pé ṣe rí ní táwọn olóyìnbó tí wọ́n fi gbáwájú lórí fún wa ní pé tó máa ṣe oògùn wọn, wọ́n á ṣe clinical trial lórí ẹ̀. Clinical trial yẹn tó wá ṣe ní pé oògùn yìí ń ṣiṣẹ́ lóòótọ́, bọ̀ kí ló fà á tí lágbájá lò ó tó ṣiṣẹ́ fún, bọ̀ tàwádé wá lò ó ní kò ṣiṣẹ́ fún òun, kí ló fà á?
Kí ló fà á tí ò fi ṣiṣẹ́ fún?
Tó fi ṣiṣẹ́ fún. So eléyìí la ni wọ́n gbé fún wa, iṣẹ́ náà ṣe lọ́wọ́ lórí ẹ̀. Wọ́n dẹ̀ sponsor wa pé ó dáa, oògùn jẹjẹrẹ tá a ṣe yìí, àwọn kan ti lò ó, wọ́n ti dúpẹ́ lórí ẹ̀. Àwọn kan lò ó, wọ́n ní kò tí ì wà òkè.
Kí ló fà á tí wọn ò ṣe wà ókè?
Kí ló fà á tí wọ́n ti wà òkè? Àwa jẹ́ kó yé àwọn school yẹn pé I need the support ni. Tá a bá ní support, à á wò pé kí ló fà á lára tiwọn tó fi rí bẹ́ẹ̀. A dẹ̀ ti wà lórí iṣẹ́ yẹn báyìí. Ṣàmì ti ń sìn ẹ rí i pé ó jẹ́ ká busy, ààyè wọ́n send ìwé sí wa, ààyè àti kàwé ni. Lẹ́yìn yàtọ̀ sí ìwé tiwọn, ààyè fáwọn náà káwọn náà bọ́ta lọ bá àwọn àgbàlagbà pé kí ló fà á tó rí báyìí, kí ló fà á tó rí báyìí, kí ló à ń ṣe lọ́wọ́. So a máa update àwọn èèyàn bá ṣe ń lọ lórí ẹ̀. Ṣùgbọ́n nípa cancer, pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́gbà tó máa padà di láàrin ọdún kan nílé iṣẹ́ Holy Peace Lands and Property.
Ó ti ń jápọ̀. Ẹ̀ka tí ń talẹ̀ Holy
Àti dárúkọ ẹ̀ka tó wá ń talẹ̀ mọ́. So Holy Peace Herbal Research Center, pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ba yẹn ń bàbọ̀ wáyé, láàrin ògo Ọlọ́run, kó tó tó ọdún kan lórí research tá à ń ṣe yìí, a máa yege lórí ẹ̀.
Àmín.
Ṣe ti ń sìn, a máa yege lórí ẹ̀, nítorí pé ẹ mọ̀ pé ìlú wa, support díẹ̀ díẹ̀ là ń rí, but tá a bá ara àwọn ẹ ti ṣe kí ni fún wa, a ti lò, a ti rí pé èèyàn báyìí lò tiẹ̀ ó ṣiṣẹ́, eléyìí lò tiẹ̀ kù dáa, kí ló fà á? Ẹ lọ ṣe research lórí ẹ̀. Ẹ rí pé ó máa jẹ́ kí èèyàn máa mọ ibi tó fẹ́ gbà. So pẹ̀lú gbọ́dọ̀ láàrin ọdún kan, a máa jáde lórí oògùn cancer pátápátá. Tó ti yé sìn, nígbà tí ẹni tó ní cancer ọmú, Àtẹni tó ní cancer prostate àtọ́lẹ̀kan yẹn, ó lò ó, wọ́n rí pé àwọn wà òkè. Ok, irú oògùn yẹn àwọn fún àwọn tó ní cancer lung cancer, àwọn tó ní cancer inú blood, wọ́n ní kò mu. So à ń láti ṣiṣẹ́ lórí ẹ̀. Kí ló fà á? So iṣẹ́ ẹ̀ là ń ṣe lọ́wọ́ báyìí pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ọba. Gbogbo ẹni tí ẹ̀ ń support wa lórí ẹ̀, Ọlọ́run ọba á kẹ́yìn náà lọ́wọ́ o. Ọlọ́run á gbàdúrà gbogbo wa o. Ewé àti egbò ti kú òtítà àtijọ́. Ó kò gbé kan lọ lo oògùn sìn. Ó wọ̀ pé ẹnìkan kan pé, "Ah, mo fẹ́ kọ́ ẹ lóògùn kan, oògùn tó wà nínú ìwé bàbá mi." Bẹ́ẹ̀ kọ́, ṣé o ti lo oògùn yẹn rí? Níta àdó sìn sìn pé ilé iṣẹ́ ìtọ́jú wa, ṣé o ti lò ó rí? Ṣe sìn so pẹ̀lú ògùn ọ̀dọ̀ Ọlọ́run bá ní ṣe àárẹ̀ tí ó gbóògùn. Nípa cancer, àwọn èèyàn ti ń lo oògùn, wọ́n ti ń dúpẹ́ lórí ẹ̀. Ṣùgbọ́n àwa náà ti wá bẹ̀rẹ̀ láti ṣe research pé kí ló dé tí lágbájá yìí lò ó tó kù díẹ̀, kí ló dé tó lò tó fi kù díẹ̀, àbí irú àwọn cancer ṣe póríṣiríṣi ni, kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? So pẹ̀lú ògùn ọ̀dọ̀ Ọlọ́run á gbà fún wa.
Àmín. Irú àwọn cancer wo lọ́lọ́run ti gbọ́wọ́ yín wòsàn pẹ̀lú àwọn ewé àti egbò báyìí?
Níbi cancer tó wà, àwọn tó ní prostate cancer, tó pé enlargement wọn ó ti wà cancerous yẹn, irú àwọn yẹn ti dúpẹ́ lórí ẹ̀ dáadáa.
Cancer.
So àwọn tó ní ti ọyàn tó pé, ah, ó ti lọ gé kan, ó fẹ́ bọ́ sí kejì, wọ́n ti dúpẹ́ lórí ẹ̀.
Ọlọ́run ti tọ́jú wọn.
Ó ti bá a ṣe Ọlọ́run àti bá a ṣe pẹ̀lú ògùn táṣẹ náà ni o. Ẹ̀rọ jẹjẹrẹ náà là ń lò sí o. Ó ti wà okay. Àìpé mo sọ ń pa, mo ti sọ ń pa kọ́ta fi ṣe ń gbà kan pé lórí pé àbáwo ṣé kò ń ṣe spiritual? Mo ní spiritual kan ń tán àbá tí wàá ń lò ń gbà yẹn tó fi ń tọ́jú àwọn tó ní àìsàn, wọ́n máa ń pè ní kòkòrò ọmú ń gbà yẹn. Òun la lò sí. Ṣùgbọ́n pàtó wá di pé àwọn tó wá ní ti lung, wọ́n ṣe pé àwọn kìnìún yẹn tó bá lò ó, wọ́n rí pé relief àwọn, but wọ́n lọ sí test, wọ́n ní kò tí ì kúrò ńbẹ̀. Ok, aláṣẹ research lórí ẹ̀. Àwọn tó yes, bẹ́ẹ̀ ni.
Kí ló fà á tí ò fi kúrò tán?
Àwọn tó ní cancer ojú ara yẹn, Cervical cancer náà, àwọn yẹn náà wọ́n rí ìyẹn máa bleed ni.
Cervical.
Táwọn ti nílò àwọn máa bleed, ó máa sábà ṣe àwọn àgbàlagbà, obìnrin àgbàlagbà, wọ́n bẹ̀rẹ̀ sí máa bleed. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí lò tó kíní yẹn tí bleeding yẹn stop, ṣùgbọ́n tí nǹkan tó wà níbẹ̀ ò tí ì lọ, ẹ̀kọ́ àti gba Àti yege lórí ẹ̀.
Yegere. Níbẹ̀.
Then àwọn tó wà ní leukemia, tó pé cancer Nínú ẹ̀jẹ̀, kò tí ì ká.
nínú ẹ̀jẹ̀.
So ìyẹn la ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ pé ok, pẹ̀lú gbọ́dọ̀ lọ láàárín ọdún kan, àárí ọ̀nà àbáyọ lórí ẹ̀.
Ọlọ́run á fún yín ṣe.
Ọlọ́run àgbà àṣẹ o, àmì àṣẹ o.
Á gbà fún
So wọ́n tó wá rí kùdìẹ̀ kùdìẹ̀ ní ara, ẹ lè pe iléeṣẹ́ Holy Peace Herbal Research Center táwa nílùú Abẹ́òkúta, ká fún wa ní ìmọ̀ràn àti àlàyé. Èyí tí ẹ bá dẹ̀ fẹ́ ra àwọn oògùn wa lóríṣiríṣi tó ti jáde, tó bá wà ní ìlú Amẹ́ríkà, ẹ lọ sí Indianapolis lọ́dọ̀ ìyá Oskonto, ẹ máa rà ẹ máa rí nọ́mbà lórí screen. Èyí tó wà ní London, ẹ lọ sí ọ̀dọ̀ ní Dusty Market lọ́dọ̀ Alpha and Omega, ẹ máa rà àwọn oògùn wa rà ń bẹ̀. Ẹni fẹ́ ra oògùn bàbá Aládò, ẹ máa rí à ń bẹ̀. Ẹ̀yin tó wà ní New York, ẹ lọ sọ́dọ̀ Chief Soneye, ẹ máa rí àwọn oògùn wa rà ń bẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní Manchester, ẹ máa rí àwọn oògùn ara ní Manchester náà, ẹ rí nọ́mbà yẹn tó wà lórí screen náà, ẹ rí à ń bẹ̀. Ẹ̀yin tí wọ́n lè pè wá fún ìmọ̀ràn tàbí àlàyé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá oníṣẹ́ àárẹ̀ tí ó gbógun, nọ́mbà náà lè pè 08028121088 tàbí 07031002744. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá, Ọlọ́run máa wà pẹ̀lú wa o. Ẹ tẹ́lẹ̀ kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò, à ń ṣe 6 month crash studies now, tó yẹ pé pẹ̀lú àwọn school TBU, wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà ní Amẹ́ríkà náà, àwọn àyè wà láti ṣe, láti kẹ́kọ̀ọ́. 6 month program ni. So pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run bá fi kẹ́kọ̀ọ́, practical ni wọ́n á ṣe practical lọ́dọ̀ wa. Àwọn school yẹn á dẹ̀ send àwọn textbook sáwọn èèyàn tó wọn máa kà. So lórí textbook yẹn, àbáṣe àwọn tó bá ráyè, tó bá lè máa wá sọ́dọ̀ tiwa, wọ́n lè ṣe practical online, wọ́n lè wá sí ilé iṣẹ́ wa láti wá ṣe practical nípa ewé àti egbò. At least kéèyàn tiẹ̀ mọ tó lè lò fọmọ ẹ̀ tọ́mọ ẹ bá ń ké lóru. At least kéèyàn tiẹ̀ mọ téèyàn lè lò fún ara ẹ̀ tínú bá ń rún. At least kéèyàn tiẹ̀ mọ téèyàn lè lò fún oògùn ikọ́. Ẹ wo bóyá ń lọ ń sìn, àwọn kan wà tó yẹ pé oògùn tó ń lò, wọ́n ní bà, wọ́n dẹ̀ lo oògùn òyìnbó, ó dẹ̀ lo oògùn yẹn báyìí, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sùn, ó dẹ̀ sùn, kò jẹ́ jí mọ́.
Kai.
Ó ti ṣẹlẹ̀ sísìn. So ìnáwó nípa àwọn èèyàn kan ṣọ́ra kán wá lo amoxicillin. Kí ni tó kí ni wọ́n, àwọn tó ń lò kọ́ báyìí báyìí ló ń ṣe. Ewé àti egbò rí bẹ́ẹ̀. Ẹ wo ewé dóngóyárò, tẹ́ bá mú ewé dóngóyárò fún ibà, kéèyàn sa kó gbẹ, kó run. Tó bá ti run, bákan máa bu díẹ̀ díẹ̀ sínú omi gbóná, á sè bíi tí á dẹ̀ yọ, á dẹ̀ máa mú. Ó máa kò ní kéèyàn oníbà, because tóun máa ń ṣe ni wípé ó máa jẹ́ kí ara èèyàn naturally á build the immune system against ibà.
System.
Tẹ́fọn bá jẹ́, kò sí problem. Ẹ wo kí ni wọ́n jẹ́ nínú oko yẹn, tó bá lọ roko ẹ múkúrú àbí oúnjẹ tó bá jẹ́ yàn, kò ní fún ẹ níbà. Títí ń sìn, ewé dóngóyàrò nìkan ni ó dáa. Bẹ́ẹ̀ náà lewé òwúrúwọ, bẹ́ẹ̀ náà lewé làálì, Títí ń sìn tí èèyàn bá àwọn ewé wà ní ọ̀dọ̀ wa. So àwọn tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ nípa ewé àti egbò, ẹ pe nọ́mbà wa náà ní 08028121088. Wọ́n á fún yín ní textbooks láti school tí a sọ pé ó wà ní university yẹn, Trine Biblical University tó wà ní Amẹ́ríkà. Wọ́n á fún yín ní àwọn ìwé, àwọn á dẹ̀ kọ́ yín ní practical láàrin 6 months péré ni. Á lè wúlò, nítorí pé ẹ̀kọ́ tá a bá tiẹ̀ ní tó bá fi pamọ́, tí èèyàn bá kú pẹ̀lú ẹ̀, kò ní wúlò. Bọ́ tí èèyàn bá ti lè kẹ́kọ̀ọ́ pẹ̀lú ẹ̀, á ṣe àǹfààní fún wọn ní kálukú. Pẹ̀lú gbọ́dọ̀ Ọlọ́run ba àdúrà wa ó gbà o, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn o.
Àmín.
Ó dìbà.
Kò ní jù bá ń lọ fún tàkó yìí o. Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá Aládò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ó dìgbà kan náà.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀, tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri.
Èmi alága ọ̀dà iléeṣẹ́ Aládò Herbal Research Center tí a wà nílùú Abẹ́òkúta, mò ń kí gbogbo ẹ̀yin oníbàárà wa pátá pé ọdún tuntun tá a wà yìí o, ayọ̀ la máa fi ṣe o.
Wo, ṣé ká má dára wa, gbogbo ògùn kà ń perí ẹ̀, ewé àtegbò pọ́nbélé nìkan ńlá iṣẹ́ o.
Ẹ máa pe bàbá Aládò 08028121088. Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńtò. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ẹ́ wọn.
Àní bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó bá ṣe pọ̀n mọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Figagbága. Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ oko nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó, èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ Mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane figagbága.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.